Ah! Ọmọ bàbá ìkà, Apá àti Ògbólúkẹ́, wọ́n máa dán nǹkan wò nínú eléyìí àfi bí Kọ́lé Oṣó o. Ẹ gbà wá o, wọ́n tún ti gbé e dé o. Ṣé ẹ rí fíìmù yìí? Ó lékenkà, ó ju ti tẹ́lẹ̀ lọ, ó ju Kọ́lé Oṣó gan lọ. Ṣé ẹ rí láti lè confirm ohun tó ṣẹlẹ̀ nínú iṣẹ́ yìí, ẹ jẹ́ kí n gbé yín lọ díẹ̀ kí n ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ nínú ẹ̀ fún yín. Ṣé ẹ rí Apá, ó jẹ́ ọmọkùnrin tí ó máa ń bá àwọn ìyá arúgbó inú ìlú wọn, tí ó máa ń bá wọn ní nǹkan pọ̀. Ìgbà tó lọ bá ìyá kan ní nǹkan pọ̀ ní ẹjọ́ ẹ̀ dọ́dọ̀ baálẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wá káàkiri. Ó sá kúrò nínú ìlú. Ó tún dé ọ̀dọ̀ Ògbólúkẹ́ tí a mọ̀ sí bàbá Kọ́lé Oṣó. Ìyẹn náà wá ní ọmọ ìkà kan tó jẹ́ wípé oró inú tí ẹ̀ náà ó ju tejò lọ. Wọ́n jọ wá pàdé ara wọn ní ìkóríta ibi tí ìyẹn ti fẹ́ gbé ẹbọ kalẹ̀ tó ní má gbé kalẹ̀ o. Tí ọ̀rọ̀ yìí di gbọ́nmi sí omi ò tó láàárín àwọn méjèèjì. Ẹ wò ó, ká má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ pejò. Ọ̀rọ̀ yìí di gbọ́nmi sí omi ò tó láàárín àwọn méjèèjì. Ó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní bá ara wọn ṣe fàǹfà. Ká má parọ́, ká má fọ̀rọ̀ gùn. Àwọn méjèèjì padà di ọ̀rẹ́ torí wọ́n yanjú ọ̀rọ̀ yìí fún wọn. Ìgbà tí wọ́n wá di ọ̀rẹ́ tán, ìkà, ìkà làwọn méjèèjì jọ ń ṣe káàkiri gbogbo inú ìlú. Ẹ wò ó, kí ẹ lè mọ̀ nípa ohun tó ṣẹlẹ̀. Iṣẹ́ yìí ti wà lórí Bobby Films Production lórí YouTube níbí báyìí. Ẹ jọ, ẹ tètè tara ṣàṣà lọ sórí Bobby Films Production kí ẹ lọ wò ó. Ẹ má gbàgbé láti tẹ subscribe button kí ẹ lè subscribe sórí channel yìí kí ẹ lè máa jẹ ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lọ́lọ́kan òjọ̀kan láti lè máa rí gbogbo àwọn sinimá tó ládùn tó lóyin tó yẹ kí ẹ máa wò lọ́lọ́kan òjọ̀kan ní gbogbo ìgbà. Tí ẹ bá ti tẹ subscribe button lórí channel yìí, ẹ lè rí àǹfààní láti lè máa wo àwọn review tí à ń gbé jáde lọ́lọ́kan òjọ̀kan torí pé ó máa fún yín ní guideline láti lè máa mọ àwọn sinimá tó yẹ kí ẹ máa wò tó ládùn tó lóyin. Ẹ̀yin gan ẹ máa kan sára sí wa pé iṣẹ́ takuntakun là ń ṣe.